Ẹ̀yin ọmọdé, a kí yín kú ọdún Kérésìmesì o. Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá àjọ wa Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Arówólò Àánú Olúwa. Ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ wa ní ẹ̀kọ́. Ní ọ̀sẹ̀ yìí, a máa kọ́ ẹ̀kọ́ tí àkọlé rẹ̀ ń jẹ́ Ìbí Jésù. Ká tó lọ sínú ẹ̀kọ́ wa, a ní àwọn orin tá a máa kọ. Orin méjì la máa kọ. Lẹ́yìn ìkejì, a máa gbàdúrà. Orin alákọ̀ọ́kọ́ ni a máa gbọ́ ohùn ẹ̀ láti ọ̀dọ̀ alùdùrù. Orin 100. Ẹ jẹ́ ká kọ́ tayọ̀tayọ̀. Ayọ̀ báyé Olúwa dé, káyé bá ọ bá wá, kí gbogbo ọkàn múra dé, kí gbogbo ọkàn múra dé, kí gbogbo ẹ̀dá kọrin, kí gbogbo ẹ̀dá kọrin, kí gbogbo ẹ̀dá kọrin. Kẹ́sẹ̀ ó yọ́nú pín láyé, kégún yẹ̀wù nílẹ̀, ó dé láti mú bùkún ṣàn, ó dé láti mú bùkún ṣàn, débi tẹ́gùn bẹ́dẹ́, débi tẹ́gùn bẹ́dẹ́, débi tí débi tẹ́gùn bẹ́dẹ́. Orin kejì, orin 101, 101, Olúwa ìfẹ́ wá sáyé. A máa kọrin ní ìdìde dúró. Olúwa ìfẹ́ wá sáyé, a bí ní Bethlehem. Àwọn áńgẹ́l kọrin ayọ̀ lórọ̀ jọjọ tàbí. Wọ́n kọrin pé ògo fọlọ́run ní òkè ọ̀run. Jẹ́ ká fàyọ̀ dàpọ̀ mọ́ wọn láti bá wọn áńgẹ́l kọrin ọjọ́ ìbí Jésù Olúwa ọba wa. Wọ́n kọrin pé ògo fọlọ́run ní òkè ọ̀run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, a dúpẹ́ fún àsìkò Kérésìmesì. A dúpẹ́ pé ẹ wá sáyé láti wá gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. A péjọ láàárọ̀ yìí láti kọ́ ẹ̀kọ́ rẹ̀. Jésù, jọ̀ọ́ wá kọ ọ̀rọ̀ yìí sí ọkàn wa. Jẹ́ kí a jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ. Ayọ̀ á yìn lógo. Jésù Olúwa wa. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ yìí ni ìbí Jésù. Àkọ́sórí tó lọ pẹ̀lú ẹ̀kọ́ yìí tí a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ jẹ́ kí a dìde dúró kí a kà á pọ̀ báyìí. Jésù ni ìwọ yóò pe orúkọ rẹ̀. Ìhìnrere ti Mátíù orí 1 ẹsẹ̀ 21. Ẹ kà á lẹ́yìn ení èjì. Ení èjì. Jésù ni ìwọ yóò pe orúkọ rẹ̀. Ìhìnrere ti Mátíù orí 1 ẹsẹ̀ 21. Ibi kíkà wa fún ẹ̀kọ́ yìí la máa rí nínú Ìhìnrere ti Mátíù orí 1 ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 25 àti Ìhìnrere ti Lúùkù orí 2 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20. A máa yọ ṣe àwọn ọkà àyọkà ẹ̀kọ́ yìí ni. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Ìhìnrere ti Mátíù orí 1 ẹsẹ̀ 18.
Bí ìbí Jésù Kristi ti rí nìyí. Ní àkókò tí a fẹ́ Màríà ìyá Jésù fún Jósẹ́fù, kí wọ́n tó pàdé, a rí i ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́. Ẹ jẹ́ ká lọ sí ìhìnrere ti Lúùkù orí 2 láti ẹsẹ̀ 1. Ó sì ṣe ní ọjọ́ wọ̀n-ọn-nì, àṣẹ ti ọ̀dọ̀ Késárì Augustu jáde wá pé kí a kọ orúkọ gbogbo ayé sínú ìwé. Ìkejì, èyí ni ìkọsílẹ̀ ìwé kìíní tí a ṣe nígbà tí Késárì fi jẹ́ baálẹ̀ Síríà. Ẹsẹ̀ 4. Jósẹ́fù pẹ̀lú sì gòkè láti Násárẹ́tì ìlú Gálílì lọ sí ìlú Dáfídì ní Jùdíà tí a ń pè ní Bẹ́tílẹ́hẹ́mù, nítorí tí ìran àti ìdílé Dáfídì ni òun ń ṣe. 5. Láti kọ orúkọ rẹ̀ pẹ̀lú Màríà aya rẹ̀ àfẹ́sọ́nà tí ó tóbi fún oyún. 7. Ó sì bí àkọ́bí rẹ̀ ọmọkùnrin, ó sì fi ọ̀já wé e, ó sì tẹ́ ẹ sí ibùjẹ ẹran, nítorí tí ààyè kò sí fún wọn ní inú ilé èrò. 8. Ní ìlú náà, àwọn olùṣọ́ àgùntàn ń bẹ tí wọ́n ń ṣọ́ agbo àgùntàn wọn ní pápá tí wọ́n ń gbé. 9. Bẹ́ẹ̀ ni áńgẹ́lì Olúwa yọ sí wọn, ògo Ọlọ́run sì ràn yí wọn ká, ẹ̀rù sì bà wọ́n gidigidi. 10. Áńgẹ́lì náà sì wí fún wọn pé, má ṣe bẹ̀rù, sáà wò ó, mo mú ìyìn ayọ̀ ńlá fún yín wá, èyí tí ń ṣe fún gbogbo ènìyàn. Ẹ jẹ́ kí a pa Bíbélì wa dé o, ká gbé sí ẹ̀gbẹ́ kan. Nínú àwọn ẹ̀kọ́ tá ti kọ́ sẹ́yìn, a ti ṣèlérí fún àwọn ọmọ Ísírẹ́lì pé olùgbàlà kan ń bọ̀ tó fẹ́ wá gbà wọ́n nínú gbogbo ìdààmú, nínú gbogbo wàhálà tí wọ́n wà. Ìlérí náà ni ó wá sí ìmúṣẹ ní àkókò ìbí Jésù. Ẹ̀yin ọmọdé, tẹ́ bá wo àyíká yín, ẹ rí i pé ohun gbogbo ti yàtọ̀. A ti ń rá wọn ná, a ti ń gbọ́ orin lọ́tùn lósì, ayọ̀ ti dé bá gbogbo ayé. Ní àsìkò yìí, à ń pè ní àsìkò Kérésìmesì. Ó jẹ́ àsìkò tó láyọ̀, tó lárinrin. Ẹ̀kọ́ nípa àsìkò yìí, òun là ń kọ́ ní àkókò yìí. Jésù wá sí ayé. Báwo ló ṣe wá sáyé? A bí nípasẹ̀ àwọn kan. A sọ nínú ìhìnrere ti Mátíù yẹn bí áńgẹ́lì bó ṣe yọ sí Màríà ìyá Jésù. Ẹ̀yin ọmọdé, ẹ gbójú sókè. Ẹ rí áńgẹ́lì yẹn, ẹ rí Màríà níbi tó wà. Áńgẹ́lì yọ sí, ó sọ gẹ́gẹ́ bó ṣe máa lóyún nípa ti Ẹ̀mí Mímọ́. Àsìkò yẹn, Màríà ó sì jẹ́ àfẹ́sọ́nà fún Jósẹ́fù. Lẹ́yìn èyí, áńgẹ́lì ó tún yọ sí Jósẹ́fù láti sọ fún pé oyún tí ìyàwó àfẹ́sọ́nà ẹ níyẹn o, láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ ni. Lẹ́yìn yẹn, àsìkò tó fún Màríà láti bímọ yìí. Ṣùgbọ́n ìkéde kan wá nígbà yẹn wípé kí gbogbo ayé kó lọ forúkọ sílẹ̀. Ẹ̀yin lè kéré lóòótọ́, ṣùgbọ́n ó máa ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ìlú. Ní àkókò wa náà, wọ́n máa ń sọ pé àsìkò kan o, ká lọ forúkọ wa sílẹ̀ o, ká lọ o. Ní àkókò yìí, bó ṣe ṣẹlẹ̀ nípa sí Jósẹ́fù àti Màríà ìyá Jésù nìyẹn. Ibi tí wọ́n ti lọ láti ìlú kan sí ìkejì. Ọmọ wo ló máa sọ ìlú tí wọ́n wà báyìí fún mi o? Ìlú Bẹ́tílẹ́hẹ́mù ni wọ́n wà láti lọ forúkọ sílẹ̀. Àsìkò tó fún Màríà ìyá Jésù láti bímọ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ èrò tó wà ní agbègbè yẹn, kò sí àyè fún wọn láti bí ọmọ yìí àfi ní ilé èrò. Wọ́n lọ káàkiri láti rí wá àyè fún láti bímọ, wọn ò ráyè. Ṣùgbọ́n ibo ni wọ́n ráyè sí? Wọ́n rí ibi kan tá à ń pè ní ibùjẹ ẹran. Ibùjẹ ẹran jẹ́ ibi tó rẹlẹ̀, ibi tá à ń tọ́jú àwọn ẹran sí, kò sáyè lọ́pọ̀lọpọ̀ síbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní àyè láti bí ọmọ yìí ní ibẹ̀. Lẹ́yìn èyí, ní ìlú yẹn, àwọn olùṣọ́ àgùntàn kan wà, wọ́n wà ní pápá wọn. A rí yẹn láti ibi ẹsẹ̀ 9 nínú Lúùkù yẹn. Wọ́n wà ńbẹ̀.
Àwọn olùṣọ́ àgùntàn yìí, wọ́n jẹ́ àwọn tó fẹ́ràn Ọlọ́run. Ọkàn wọn wà, wọ́n ń wọ̀nà, wọ́n ń fojú sọ́nà láti fún bíbọ̀ Jésù yẹn. Ní àsìkò tiwa náà, ẹ mọ̀ gbogbo àwọn ẹ̀kọ́ tó à ń kọ́ yìí láti pèsè ọkàn wa sílẹ̀, a gbọ́dọ̀ máa fojú sọ́nà fún bíbọ̀ Jésù. Àwọn olùṣọ́ àgùntàn yìí wọ́n ń fojú sọ́nà níbi tó ti wà, níbi tó ti ń ṣọ́ ẹran wọn ni áńgẹ́lì yọ sí wọn. Ẹ̀yin ọmọ, ẹ gbójú sókè o. Ṣe rí áńgẹ́lì yẹn? Ṣe rí àwọn olùṣọ́ àgùntàn yẹn ní pápá? Ṣe rí ìràwọ̀? Ẹ ti rí pé alẹ́ ni, ilẹ̀ ṣú nígbà tó ń ṣọ́ agbo wọn. Áńgẹ́lì yọ sí wọn. À, báńgẹ́lì ṣe yọ sí wọn, ẹ̀rù bà wọ́n. Gẹ́gẹ́ bí àwa náà, bóyá ẹ wà nínú ilé, ẹ kàn déédéé réyàn kan, ẹ̀rù máa bà yín. Bó ṣe ṣẹlẹ̀ sáwọn olùṣọ́ àgùntàn yẹn nìyẹn. Ẹ̀rù bà wọ́n. Ṣùgbọ́n áńgẹ́lì yẹn sọ fún wọn, ó ní ẹ má bẹ̀rù. Mo mú ìyìn ayọ̀ ńlá wá fún yín. Ìyìn ayọ̀ yẹn ni pé a ti bí ọmọkùnrin kan o, Jésù, òun la máa pe orúkọ rẹ̀. Bí áńgẹ́lì yẹn ṣe tún lọ, ọ̀pọ̀lọpọ̀ ogun ọ̀run, àwọn ọ̀pọ̀lọpọ̀ áńgẹ́lì ẹ̀yẹn mọ́ yẹ wò ké, ẹ wojú tọ́nà. Ẹ rí àwọn áńgẹ́lì yẹn bó ṣe pọ̀, àwọn náà wọ́n tún wá. Wọ́n ní ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́nú rere sí ènìyàn. Àtìgbà yẹn ni àlàáfíà ti dé bá wa. Apolongo ìbí Jésù fún gbogbo ayé. A ní ẹ̀kọ́ láti kọ́ gẹ́gẹ́ bí ọmọdé. Ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ lẹ ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bá ṣe lè pèsè ọkàn wa sílẹ̀ fún ọ̀run. Torí Jésù yẹn ó tún padà bọ̀. Àwa náà a gbọ́dọ̀ kàn gbọ́ ẹ̀kọ́ yẹn lásán. Bí gẹ́rẹ́ tí àwọn áńgẹ́lì yẹn bọ́ ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu àwọn áńgẹ́lì, wọ́n mú nǹkan ṣe. Wọn kàn jókòó sí ibùjẹ ẹran kan máa wò. Wọ́n ní, à, ẹ jẹ́ kí a lọ, kí a lọ wo nǹkan tí áńgẹ́lì tó ti sọ fún wa. Wọ́n dẹ̀ gbéra, wọ́n múra, wọ́n lọ, wọ́n lọ. Ibo ló ń lọ yẹn o? Ibo ló ń lọ yẹn o? Wọ́n lọ sí Bethlehem, níbi tá a ti bí Jésù. Àwọn olùṣọ́ àgùntàn, wọ́n wá Jésù wá láti wá tí áńgẹ́lì sọ fún wọn yẹn láti mú ṣe, àwa láti rí, láti fi ojú ara wọn rí, ládẹ̀ tí lè polongo fún gbogbo ẹ̀dá. Àwa náà gẹ́gẹ́ bí ọmọdé, bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká sọ fún àwọn ọ̀rẹ́ wa. Ẹ jẹ́ kí a sọ fún wọn wípé Jésù ti wá sáyé o. Kí ni Jésù wá ṣe láyé? Láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ṣé a rántí pé áńgẹ́lì yẹn ó sọ pé Jésù ni a ó pe orúkọ rẹ̀ nítorí òun ló máa mú àwọn ènìyàn kúrò nínú ẹ̀ṣẹ̀. Ìdí tí Jésù fi wá sáyé nìyẹn o. Kí ni àwọn ẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí? Tó bá mú nǹkan ní nǹkan, ẹ̀ṣẹ̀ ni. Olè là ń pè. Tó bá sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Irọ́ là ń pè. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí a nílò láti sọ, a nílò láti mú kúrò ní ọ̀nà wa. Orúkọ Jésù, tá a bá pe orúkọ Jésù, orúkọ yẹn ó máa mú ẹ̀ṣẹ̀ wa kúrò. A dẹ̀ nílò láti béèrè. Nínú ìrere tí Mátíù orí 7 ẹsẹ̀ 7, ó ní ká béèrè pé òun máa fi fún wa. Ẹ jẹ́ ká lanu wa ká béèrè pé Jésù, mo fẹ́ ìgbàlà, mo fẹ́ kó mú mi kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, mo fẹ́ kó dáríjì mi. Jésù máa ṣe bẹ́ẹ̀ fún wa. Nínú ẹ̀kọ́ yìí, a ti rí gẹ́gẹ́ bí àwọn olùṣọ́ àgùntàn bó ṣe mú nǹkan ṣe, bó ṣe gbọ́ ìròyìn ayọ̀ yẹn, wọ́n mú nǹkan ṣe. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká wa náà, ẹ jẹ́ ká mú nǹkan ṣe. Àwọn olùṣọ́ àgùntàn wọ́n wá láti wá rí Jésù. Àwa náà lóòrọ̀ yìí, ẹ jẹ́ ká mú nǹkan ṣe, ká rí Jésù, ká rí pé Jésù yìí o, ó wà láàyè nínú ayé wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ wa, Jésù wá dáríjì mi, Jésù wá tún mi ṣe, Jésù wá gbà mí, mi ò fẹ́ parọ́ mọ́, mi ò fẹ́ jà mọ́, mi ò fẹ́ jalè mọ́. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí fún wa. Àwọn kókó tí a rí mú nínú ẹ̀kọ́ yìí ni pé ayọ̀ bá yé nígbà tó Olúwa dé. Láàárọ̀ yìí tí a bá gba Olúwa sínú ọkàn wa, ayọ̀ máa bá ayé wa. Ayọ̀ tí a kò lè fẹnu sọ. Gbogbo bá ṣe rí tí iná ń tàn tí gbogbo ẹ̀ ń ṣe yẹn, ju bẹ́ẹ̀ lọ, ayọ̀ yẹn máa máa bú jáde nínú ayé wa. A tún kọ́ pé tá a bá gbọ́ nípa ọ̀rọ̀ Jésù yìí, ká mú nǹkan ṣe, ká má kàn dẹ̀ mú, ká má kàn dákẹ́, ká sọ fún àwọn ọ̀rẹ́ wa.
Àwa náà gẹ́gẹ́ bí ọmọdé, tá a bá dé ilé ẹ̀kọ́ lọ́la, ẹ jẹ́ ká ṣàlàyé fún àwọn ọ̀rẹ́ wa pé Jésù ó ti wá sáyé o. Bẹ́ẹ̀ Ọlọ́run dẹ̀ máa bùkún fún wa. Orin tá a máa kọ kẹ́yìn ẹ̀kọ́ yìí ni ó wà lójú tọ́nà, a bí ọmọ kan fún wa. A bí ọmọ kan fún wa, ọba gbogbo ayé, tó wá sí ayé iṣẹ́ Olúwa gbogbo ayé. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tó ń bọ̀ ní agogo 2:30. Olúwa á sì bùkún fún yín. Ẹ ṣé o. A kú ọdún o, a kú ìyèdùn. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù, a dúpẹ́ fún ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wa ní àárọ̀ yìí. A dúpẹ́ pé ẹ wá sáyé láti gbà wá nínú ẹ̀ṣẹ̀ wa. Jésù, àsìkò yìí àsìkò ayọ̀ ni. Jẹ́ kí ayọ̀ rẹ jẹ́ kó wọ ayé wa. Jésù, wíwá sí ayé yín, Jésù jẹ́ kó ní ìtumọ̀ ní ayé wa. A dúpẹ́ pé ẹ ti gbọ́ bá a ṣe ń lọ nínú ọ̀sẹ̀ yìí, a mọ̀ pé ẹ máa lọ pẹ̀lú wa. Ẹ máa jẹ́ kí ayọ̀ wa kó bá wa kalẹ̀. A dúpẹ́ pé ẹ ti gbọ́ torí a béèrè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé.